Gbọ́lápamọ́, Gbọ́lápamọ́ Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí bá wọ part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ni ó ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ó ṣe ṣe kó ṣẹlẹ̀ ní part 2 sinimá yìí. Gbọ́lápamọ́ jẹ́ sinimá tí ó kọ́ni lẹ́kọ̀ọ́ tí ó sì tún pani lẹ́rìn-ín púpọ̀. Bákan náà ni àwọn àgbààgbà òṣèré sì kópa nínú rẹ̀ ní gidi. Ibẹ̀ la ti rí Tòkunbọ̀ Martins, Tóyìn Ọláníyan, Àpákùfọ̀, Sọ́líù Gbọ́lágadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Àkànní àti bàbá Bímpé. Sinimá yìí bẹ̀rẹ̀ níbi tí Àkànní ti ya ara rẹ̀ ní wèrè, àbí kí á ní ó ń ṣe bí wèrè, nítorí owó àjọ tí ó gbà tí kò sì fẹ́ dá padà, nítorí pé bí ó ṣe ń gba owó àjọ yìí ni ó ṣe ń ná. Ìdí sì nìyí tí ó fi lọ́ọ́ fagbó, bóyá òun lè ya wèrè àbí kí wọ́n fi rò pé igbó ni òun mu tí òun fi ya wèrè. Fún ẹ̀yin tí ẹ̀ tí ì láǹfààní àti wo sinimá yìí, ẹ máa rí wò ní ìkànnì Yorùbá TV Plus. Àmọ́ màá gbà yín níyànjú pé tí ẹ bá ń wo sinimá yìí, kí ẹ má ṣe jẹ nǹkan aláta, torí àwọn adẹ́rìn-pòṣónú pọ̀ nínú sinimá yìí gan. Bákan náà, sinimá yìí parí síbi tí Bímpé tí ń ṣe ọmọ bàbá Bímpé jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ, tí ó sì jẹ́ pé òun gan-an ni ó ṣe okùnfà bí àwọn òbí rẹ̀ ò ṣe rí ọwọ́ mú lọ sí ẹnu, nítorí pé ẹ̀jẹ́ tí ó jẹ́ nínú ẹgbẹ́ nìyí. Àmọ́ nítorí pé àwọn òbí rẹ̀ ń jalè yìí, ó lọ gba àyè nínú ẹgbẹ́ pé òun fẹ́ kúrò ní ayé tí òun wà, torí kí ayé àwọn òbí òun lè yàtọ̀. Bákan náà la rí àwọn tí wọ́n ń lé Àkànní lọ. Ibí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì sinimá yìí ni pé àwọn tí wọ́n ń lé Àkànní, ǹjẹ́ wọ́n rí mú? Kí sì ni ìdí tí wọ́n fi ń lé e lọ? Bákan náà, kí ni ó gbẹ̀yìn Bímpé àti àwọn òbí rẹ̀? Ǹjẹ́ ó kú àbí kò kú? Ṣé àwọn òbí rẹ̀ padà ní owó àbí wọn ò ní? Gbogbo eléyìí ní a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, ẹ máa retí apá kejì sinimá yìí nínú ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ó dìgbà kan náà.